Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Now, ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ ẹlẹ́hàá. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ ẹlẹ́hàá. Lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá tẹ bó kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, thank you so much, thanks for joining us. Tẹ́ bá fẹ́ kí n dárúkọ yín, please just say hi. Àbí ẹ kí wa, adájọ́ àgbà ni, ẹ kí wa, my lord, your honour, ẹ kí mi o. Ẹ bá tí mi ní dárúkọ yín o. Ah, mami Ọládúnní Olóyè Olúwa, God bless you, my sister. Lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá, nítorí Yorùbá ní etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Mọ́mí Ọlá Adéolúwa Adépọ̀jù, ṣé ẹ wà? Ṣé ẹ rí? Ẹ jẹ́ ká lọ báyìí. Àtinúkẹ́ àti mọ́mí Àtinúkẹ́ Filifolo, mo sọ fún yín pé orúkọ yín mi ò mọ̀, orúkọ méjì lẹ papọ̀ mẹ́yẹ, kò tiẹ̀ yé mi. Yorùbá ní etí tó bá gbà lọ yẹ kó gbà bọ̀. Etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbà bọ̀. Mọ́mí Adéolúwa Adépọ̀jù, kọ́nà kó ṣàánú wa, mo rí tẹ̀ kọ́ ọ. Ọlọ́run bá wa kó ti gbogbo wọn nú. Adétòrò Ògún wò, God bless you. Thank you. Thanks for the honour. Lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá, Yorùbá ló bọ̀, wọ́n sọ wípé tí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Ṣé ẹ mọ̀ wípé níjọ́ òní gbogbo wa rí tí wọ́n post sórí TikTok ló ti kọ́kọ́ wáyé kó tó di pé gbogbo àwọn app yòókù náà, gbogbo wa náà bẹ̀rẹ̀ sí gbé chachachachachachacha, lọ́kùnrin lóbìnrin, tá bẹ̀rẹ̀ sí gbé lọ, gbé lọ, gbé lọ, gbé bọ̀. Ẹlẹ́yà tí wọ́n nà bí ẹni lu bàrà ń jò ní, tí wọ́n káṣọ ẹ̀ sókè, tí wọ́n ká ojú ẹ̀ sókè, tí wọ́n á rí gbogbo ẹ̀, tí wọ́n lọ́pọ̀ ẹ̀ náà torí 800,000. Ẹ jẹ́ ká fún wa ní update lórí ẹ̀. Kó tó di pé mo máa bẹ̀rẹ̀ update, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ tó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ yẹn. Someone is trying to call me. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n ṣe dáadáa o. That is an update number one. Wọ́n ṣe dáadáa lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá yìí, torí a ti rí wípé mo bọ̀ nà, ẹ jẹ́ kí n lọ. Wọ́n ti gba ilé fún ẹlẹ́hàá, according to wọ́n náà tún gba shop fún ẹlẹ́hàá. Ó ní nǹkan kan tá a máa analyse tá a bá dé àárín yẹn, bóyá ká kàn bẹ̀rẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká play nǹkan tó ṣẹlẹ̀ lónìí ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti ṣe dáadáa o. Bí a bá rẹ́nìkan tó bá wà nínú ìdánwò, tó wà nínú àdánwò, àdánwò ni kì í ṣàdántán. Ẹni tó bá wà nínú challenge ni challenge ló wà, kì í ṣe màlété. Kò sí. Kò sí ẹni tó wà nínú ìṣòro kan lónìí tí a bá ṣe, tá a bá rally round ẹ̀, bí ìgbẹ́kẹ̀ ti ń fọwọ́ tilé, gbígbà aláàmú ti ń fọwọ́ tògiri, a rí i pé irú ẹni náà, at the end of the day, ó máa dúpẹ́, ó máa ní testimony. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, máa rí pé àwọn àfáà kan, àwọn mùsùlùmí, wọ́n kóra àwọn kan lọ síbẹ̀. Wọ́n lọ torí ₦800, 800,000 naira ní, ₦800 ní o, torí 800,000, not naira, no thousand kẹ̀. Mo dúpẹ́ ọlá, torí ₦800 ní àáfàá ní ọkọ ẹ ṣe nà án, làáfàá ṣe nà bámúbámú. 800,000 kẹ̀, 800,000 kẹ̀, ₦800 ní o, wọ́n fi thousand sí o.
Ok, ṣé mo sọ ṣé thousand ni mo sọ ni náírà ni o, kì í ṣe 800,000. Bóyá slip of tongue ni o. Jẹ́ pé mo bá sọ thousand, ₦800 ní mà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fídíò yẹn, torí wọ́n ṣe dáadáa o. Ẹ tí wọ́n bá ṣe dáadáa, èèyàn bá ṣe dáadáa, mọ̀ páwa máa ń sọ àwọn òsì di àbòsí.
Ẹlẹ́hà wà níbo lọ̀rọ̀ àfáà dé dúró báyìí, àwọn ayé fẹ́ mọ̀.
Ayé fẹ́ mọ̀.
So bákan náà, kí ló máa lọ máa ṣẹ́ẹ̀kì máa sọ máa sọ̀rọ̀ kan sàkà tó gbọ́rọ̀ ẹ̀ka tó fún ní gbogbo sà. Lórí ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ ń comment gbà àfáà ní ìyàwó ẹ̀, àṣọ yẹ kó máa rí bẹ́ẹ̀. Torí nínú àti bá ní títì èèyàn bá àfáà nígbà kọ́ ní ẹ̀ka ìbílẹ̀ rẹ̀ kí lẹ́ wò tá àfi ní ìyàwó ẹ̀.
Oh, okay, it's ₦800. God bless you. ₦800 ní kí. Okay, you said 800,000. 800,000 kọ́ mo là fún àti 800,000.
Ọjà àfáà ẹni tó jẹ́ pásítọ̀ náà ìyàwó ẹ̀.
Ẹ ṣé jàre, thank you so much for the correction.
Àṣẹ pásítọ̀ náà ìyàwó ẹ̀ bí o yọ orúkọ pásítọ̀ kúrò nínú orúkọ ẹ̀. Ó tọ́ sí pé ìwà yẹn.
Nǹkan tí wọ́n ń sọ láàrin yẹn ni wípé bọ́rọ̀ bá ṣẹlẹ̀, àáfà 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 o, ẹ kíní kan mùsùlùmí kan o, ìmáàmù kan o, ẹ kíní kan, wọ́n ní rárá, ká mọ̀ máa ṣe, ká mọ̀ máa káwọn èèyàn pọ̀ báyẹn. Tó lóòótọ́ dẹ̀ ni kò tí ì lu ìyàwó ẹ̀ o. Kì í ṣáàfà nìkan nílùú mọ̀lẹ́yàwó ẹ̀, ìmáàmù ń lu ìyàwó ẹ̀, pásítọ̀ ń lu ìyàwó ẹ̀, díkì lu ìyàwó ẹ̀, wòlíì ń lu ìyàwó ẹ̀, ẹ̀yìn babaláwo náà mọ̀ lu ìyàwó wọn. Kò sẹ́ni tí ò lè lu ìyàwó wọn, eléégún àmọ́ lu ìyàwó ẹ̀. So kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí èèyàn ní gbogbo wa. Ṣe understand? Ẹ̀sìn tá à ń sìn òun kọ́ la máa fi judge irú àwọn èèyàn báyìí. Bọ́ àwọn kan tó ó kàn máa ṣẹlẹ̀ sí ẹ̀ lọ́wọ́ sọ pé à ṣé nítorí odidi pásítọ̀, odidi ìmáàmù, kíní kan, odidi àfà, tá a bá yọ orúkọ ẹ̀, kíní oyè tá a fún wọn nínú ẹ̀sìn, tá a bá yọ kúrò, èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. So ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, lóòótọ́ ní point one.
Ẹ̀sìn ò tí ì gbà lọ́wọ́ ẹ̀ tán ni.
Bẹ́ẹ̀ ni, accepted.
Ìjẹ́ èèyàn nìyẹn.
Ìjẹ́ èèyàn ló ṣe pàtàkì.
Èló làwọn èèyàn ti ẹ̀fọ́ ẹlẹ́hà, báwo lè ṣe ṣètò torí ẹni tá a trọ́ọ̀sì ní kọ́nà ní ká ní bá bàbá, èló ni wọ́n fún ẹlẹ́hà? Ẹlẹ́hà náà dẹ̀ máa sọ̀rọ̀ èyí sí dáadáa abáwá tí nìsí gbogbo ayé wọlé sáà.
Bisimilahi wa salatu wa salamu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallim. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run ọba tí gbogbo kíkí tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. Lẹ́yìn ẹ̀, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ Islam, tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti ké sí yín, òun náà ni ẹ máa jẹ́ pé àkí ẹ̀yẹn náà. Ọlọ́run bá wa kí yín ju bí àwa ṣe ń kí yín lọ. Ẹ̀ẹ́dín tó máa tẹ̀síwájú, orúkọ tèmi ni Tìrìmídì Sulaiman Owólabí, táwọn èèyàn má sì wá ládùúgbò àyè mà. Níjọ́ yẹn mo sọ pé mo jẹ́ ọ̀kan nínú òṣìṣẹ́ agbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò àti orí tẹlifíṣàn, bẹ́ẹ̀ náà ni orí ẹ̀rọ ayélujára náà. Ní àyè ní máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ ẹlẹ́yà tí àwọn ṣèkọ̀ wa ìdúwọ́nà náà ayé nígbà tí wọ́n gbé wa wá sórí Tí wọ́n sọ fún wa lọ́jọ́ yẹn, a pèpè ìrànlọ́wọ́ fún ẹlẹ́yà.
God bless you all. Ẹ ṣé.
A lè ju yé wa lẹ́yìn ìgbà yẹn wípé ẹlẹ́yà kọ́ ni ó ń sọ pé jísẹ̀ bí ilẹ̀ ẹlẹ́yà kọ́ ló fẹ́ fira rẹ̀ gba owó.
Samuel Johnson. I know.
Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tí ó fi di pé abùkátà sì ká kóbìrí mọ́rọ́ ẹlẹ́yà pé ó ní ìrànlọ́wọ́.
Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ o.
Tá a bá wo ìpìlẹ̀ ìṣẹ̀lẹ̀ gángan, àwọn ọ̀jọ̀gbọ́n tá máa ń tá ní àròjinlẹ̀.
Rahim Babatunde.
Àìní náà bí àìní àáfà ó bí àìní ẹlẹ́yà ó bí. Táàfà bá ní ibi ìjẹ́mú rọrùn, tẹ́lẹ̀ náà ní tiẹ̀ náà tó náà fi kún, ṣé ẹ mọ̀ pé mo ní máa jà sí ₦800? So àti condition tẹ́lẹ̀ wà nípa àìlera wọn, gbogbo àwọn nǹkan yìí òun ló bí àwọn ìṣẹ̀lẹ̀. Ọ̀nà bí tá à ń lọ ni pé lẹ́yìn ọjọ́ yẹn tá a bẹ̀rẹ̀ sí ní pépè, owó àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé is ₦50,000 níjọ́ tá à ń ṣe fídíò yẹn. Lẹ́yìn ẹ̀, arún 1,000 o, arún 3,000, arún 5,000, arún 10,000. Báwọn owó ṣe ń wọlé kélekèlé kélekèlé bọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín nípa wípé a ti ẹ̀pẹ̀ yín, ẹ jẹ́ wa lórí Islam. Ọlọ́run sàmọ́ jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan yín náà títí di àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó jẹ́ pé láti bí ọjọ́ 5 sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ ní owó ti stop tí a ti rí kánsẹ́ndì owó kankan mọ́.
Àmọ́ títí dijọ́ tí owó stop tá àti rówó lọ́dọ̀ ẹnìkan kan mọ́, owó tá a padà rí jẹ́ ₦700,000. Eléyìí tó jẹ́ wípé a lérò pé ó yẹ kó jù bẹ́ẹ̀ yẹn lọ. Torí gbogbo ẹ̀yin ọlọ́lá pọ̀ nínú ayé, ẹ̀yin tẹ́ nítara ẹ̀sìn ó pọ̀ nínú ayé, a lérò pé ó yẹ kó jù bẹ́ẹ̀ yẹn lọ. Preparation wọn fẹ́lẹ́ hà ó pọ̀ ju iye yẹn.
To be candid, láàrin yẹn, kò yẹ kówó yẹn jẹ́ 700,000. Ó yẹ kí owó yẹn kó ṣe kí ni, káwọn èèyàn kó gbá kán ṣùgbà ẹlẹ́hàá lóòótọ́, nítorí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, a ti rí pé ẹ̀yin Muslims, ẹ̀yin mùsùlùmí kan, pé bàbá wa ní nígbà táwọn kan wọ́n ti lọ, àwọn àfáà kan ti lọ síbẹ̀, wọ́n ti tètè lọ torí wọ́n fẹ́ kí àwọn èèyàn tójú bọ case yẹn. Mo understand. Òun náà ló jẹ́ káwa náà sit back pé ẹ jẹ́ káwọn bọ́n ṣe máa ṣe, let them handle it. Ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àfáà, kó má dàbí pé bóyá torí pé àìṣe mùsùlùmí, bóyá a fẹ́ máa drag wọn, a fẹ́ máa tẹ̀ sí wọn lójú ni, a fẹ́ máa ṣe gbá kan. Rárá, bí yóò bá ṣe nǹkan bí ajígini arìngini tó bá tí ò bá wúrú wà yẹn, kò sí nǹkan tí mo fẹ́ jáde láti tẹ̀ sí lójú sí. Ajígini náà ò dẹ̀ ṣẹ̀ mí mọ́ ń sìn. Ọlọ́run, èmi àti ẹ̀ ṣì máa di pàdé, ẹ má worry. Mo kàn ti orúkọ yẹn ò kàn lè kúrò ní ajígini arìngini arìngini gẹnẹgẹnẹ wọ́jà. Ṣèbí mo rí Sèyí Fọlọ́runṣọ́ náà tó yẹ kí n jáde kí n kó fún tó lọ́n fẹnu já wáyà. Àwọn náà dákẹ́, àkókò sọ̀rọ̀, kì í ṣe pé wà á hate wọn. Mi ò ṣáà drag ẹ̀ tó sọ pé ànábì jẹ gbèsè tó fi kú. Pẹ̀lú pé àṣọ àdá nǹkan kan àṣọ àsọ̀rọ̀ sí. Wọ́n ṣe ń drag ẹ̀ drag ẹ̀, àwọn òṣà àní ká bá adájọ́ ẹ̀. Àwọn mùsùlùmí ni wọ́n á yanjú ọ̀rọ̀ wọn láàrin ara wọn. Ìgbà tọ́rọ̀ ẹ̀ náà ṣẹlẹ̀ mọ́tòrò ní í ṣe pẹ̀lú obìnrin pé àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn jáde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arábìnrin tó kọ́kọ́ post ẹ̀ sórí TikTok. God bless you. Ẹni tó kọ́kọ́ post fídíò yẹn, òun ló jẹ́ kí ọ̀nà là fún ẹni yìí. But gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa nínú ẹ̀sìn Islam, ẹ má bínú o. Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá tẹ́ wà nínú Islam, tẹ́ ìran yàn ní àjì 8 million, 10 million, 5 million. Irú obìnrin yìí wà lá ẹ̀ nídìí 5 million fún. Tẹ́ ẹ bá fún ní 2 million, 3 million, ìgbésí ayé àdẹ́yẹ padà sí dáadáa. Àwọn olówó olówó wà nínú yín, ọlọ́lá ọlọ́lá wà tó yẹ kẹ́ ẹ máa ṣe irú nǹkan báyìí. Torí pé nígbà tó yẹ kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn èèyàn kọ́ sọ pé torí jẹ́rẹ̀ lẹ ti kọ́kọ́ sáré lọ síbẹ̀, ẹ̀fẹ̀ kó ṣí ẹ̀ra ojú ẹ̀. Ẹ ti sọ pé ẹ ṣé ta bá ṣí ṣọ́ọ̀bù fún ẹ, ta bá gba ṣọ́ọ̀bù fún ẹ, ṣé wàá ṣì máa lẹ̀ á lọ, ṣé ò ní yọ, ṣé ò ní ṣe é? Another video làwọn arètẹ wá sọ pé obìnrin tiẹ̀ sọ pé láti kékeré lòun ti ń ṣe, títí lòun ti ń ṣe nǹkan fúnra ara wọn, àfàkọ́ ló hàn lẹ́hà ẹ ṣàǹgbá wájú ẹgbẹ́ yìí. Gbogbo ẹ̀ náà láàrin, gbogbo ẹ̀ náà pákéjì, gbogbo ẹ̀ náà wà òkè lára tèmi, kò nẹ́mẹ́ lára, ó sì wà òkè bẹ́ẹ̀. Mo rí pé yes, ẹ ṣe protect tẹ́ gbé dání ni, ojú òde fẹ̀rú ẹ̀ kò bó yẹ kó ṣe rí náà nìyẹn. But ó yẹ kí àwọn èèyàn yín kí wọ́n jáde síta, I'm telling you, kí wọ́n ran ẹlẹ́hà lọ́wọ́ jù báyìí lọ. Bóyá ẹ̀rù dẹ̀ ń bà wọ́n, bóyá torí pé àwọn àáfàá ayé nígbà àkọ́kọ́ pẹ̀lú àwọn èèyàn wọn tó fẹ́ bá wọn gbowó yẹn àti lady yẹn náà. Lady yẹn náà ti sọ wípé wọ́n fóun lówó díẹ̀, gbogbo ẹ̀ náà la gbọ́ pé ó fi jíṣẹ́ yẹn. Ẹni tó kọ́ post fídíò yẹn, wọ́n ní gbogbo owó yẹn náà lọ́ fi jíṣẹ́. But ẹ rí i pé development update ti wà torí yẹn gangan ti ní account títí ẹ̀. So whatever you want to give, bóyá ẹ̀yin tẹ́rù ń bà pé bóyá ìfẹ́ kẹ́nìkan yọ nínú owó yẹn, bí àwọn ò ní fi jíṣẹ́ pé she has an account now, ẹ fi sí inú account yẹn, ẹ ṣe dáadáa, ẹ jẹ́ ká fara wa mọ́ra. Kìrìsìtẹ́nì náà lè fún lówó, kò lóra kó jẹ́ pé mùsùlùmí nìkan ló máa fún lówó. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, kò tọ́jú ẹ̀ dáadáa. Máa sọ̀rọ̀ lọ.
Láwọn nǹkan tá a ti drawing sílẹ̀ bá a fẹ́ ṣe fún ẹlẹ́hà látara èyí tó jẹ́ pé nífẹ̀ẹ́ sìn, àmọ́ 700,000 owó dárí. Nínú 700,000 yẹn, agbalẹ́fẹ́lẹ́hà nínú ẹ̀. Nínú 700,000 yẹn, agba ṣọ́ọ̀bù fún ẹlẹ́hà nínú ẹ̀. Inú ṣọ́ọ̀bù yẹn la wà báyìí báyìí.
Ṣọ́ọ̀bù yẹn wà, ṣọ́ọ̀bù yẹn is very fine, wọ́n dẹ̀ fi tiles.
Dáadáa inú ṣọ́ọ̀bù yẹn, ẹ bá mi gbé kámẹ́rà sílẹ̀ lẹ̀.
Ṣọ́ọ̀bù yẹn fine.
Sí òkè náà, inú ṣọ́ọ̀bù yẹn la wà báyìí. Ẹ gbé sí ìta náà, iwájú títì níbi tí ṣọ́ọ̀bù yẹn wà.
Ó kọjú sí títì, straight.
Ẹ dá kámẹ́rà yẹn padà sílẹ̀. So agba ṣọ́ọ̀bù fẹ́lẹ́ à. Lára àwọn problem tí ẹlẹ́hà ní oní wípé wọ́n free nípa wípé lọ́jọ́ yẹn gan abèrè pé
Wọ́n free freedom, ẹlẹ́hà ò ní freedom.
Ní kankan ara kùn fún ẹlẹ́hà lẹ́yìn.
Obìnrin wà nílé ọkọ, kò ní freedom. Kì í ṣe ẹlẹ́yà nìkan ló wà ní station báyẹn. Ẹ̀ ń bú ẹni tó wà ní Mali pé kò ní fóònù. Ẹlẹ́yà náà wà nílé ọkọ bí ẹni tí ò sí nílé ọkọ ni. Ó ń bẹ lọ́dọ̀ àáfàá bẹni tí ò sí nílé ọkọ ni. Kò ní freedom, àwọn náà confirm ẹ̀. Common phone kò ní. Bóyá èèyàn ti fẹ́ contact, wọ́n fẹ́ get in touch pẹ̀lú àwọn family ẹ̀, àbí nǹkan kan ṣe, ó fẹ́ sáré sọ, àbó tiẹ̀ broke, kò lówó lọ́wọ́, ọlọ́rẹ̀ kan tó tiẹ̀ máa sáré pè, àbí àǹtí mi, ẹjọ́ bọ̀dá mi, bí nǹkan máa ṣe rí láàárọ̀ ìmáà ni mi màá tí ì jẹun, ọ̀ ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, kò sí. Bẹ́ẹ̀ nǹkan bá tiẹ̀ fẹ́ ṣe láàánú, kò sí fórí fóònù tí wọ́n pè sí.
Ìgbà yẹn a plan pé.
Wọ́n ti ra fóònù fún.
So ìkànnì àwọn èèyàn wọ́n pè wáyé pé àká jẹ́ kí ẹlẹ́yà wá hospital, anáwó ní hospital náà ní.
Wọ́n ṣe dáadáa o, kudos to you guys. Wọ́n gbé ẹlẹ́hàá, wọ́n gbé lọ sí hospital, wọ́n sọ hospital bill ẹ̀ torí pé ìyà yẹn pọ̀ fún un, ìyà yẹn sì ti ń pọ̀, kì í ṣàkọ́kọ́ tí àáfàá ti ń nà nìyẹn. So àrùn kìíní pẹ̀lú àìlera ara tó tún ní, wọ́n lọ ṣètọ́jú ẹ̀, wọ́n lọ ṣètọ́jú fún lọ́spítù. Very good, you did well, sir. SARS. Wọ́n gba ṣọ́ọ̀bù fẹ́lẹ́hà, wọ́n dẹ̀ tún gba ilé nínú 700,000 yẹn. Ah, wọ́n ilẹ̀ tí a nà ilé síìpù ládùúgbò yìí.
Ilé ìwòsàn tó lóko Nílùú Ìbàdàn bíbá yìí tó lóko tí èsè ilé ìwòsàn agboolé, so anáwó náà ní hospital náà.
Ẹ ti sanwó hospital.
So lẹ́yìn yẹn, a tún fún ẹlẹ́yà ní àwọn change díẹ̀ láti máa fi jẹun.
Ó try. Máa fi jẹun díẹ̀ díẹ̀.
A fún wọn change díẹ̀ láti máa fi jẹun. So ọwọ́ ibi tíṣẹ́ wá kù sí nísìn, ilé la gbà, ṣọ́ọ̀bù la gbà fẹ́lẹ́hà, a ṣètò hospital fún wọn, a fún wọn fóònù, a sì fún wọn lówó kékeré láàrin àsìkò yẹn. Ọwọ́ akúbò ní ọjà ó sì wọnú ṣọ́ọ̀bù. Ẹrú Ọlọ́run kan, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa wọn, kọ́lọ́n bá wa ṣàlékún àrísìkí wọn. Bóyá àwọn náà wò wà báyìí, àwọn náà ṣàdéhùn pé pẹ̀lú ògùn Ọlọ́run ká lọ sírò gbogbo ohun tí yóò jẹ́ nǹkan tí ẹlẹ́yà ó máa tà ní ṣọ́ọ̀bù.
Sorry.
A lè ti sírò ẹ̀. So aṣẹ́ǹdẹ̀ sí wọn, wọ́n dẹ̀ ní láníyàn pé pẹ̀lú ògùn Ọlọ́run ibùn wọn gbé ládéhùn pé àwọn làwọn ṣe ládéhùn, àwọn òbí ya rẹ̀, àmọ́ títí lásìkò yẹn àti
Wọ́n á ṣe, Ọlọ́run á bá wa ran ẹni náà lọ́wọ́.
Adẹ̀ ń fi ń dá yín lójú.
Àwọn tó máa ràn mí lọ́wọ́, bàbá bá mi ràn wọ́n lọ́wọ́. Ee, ọdún yìí ti ń lọ. Wọ́n lẹ́nìkan tí ó promise ẹlẹ́hàá gan pé à n tó bá máa rà sínú shop, òun máa gbé. Wọ́n lẹ́rú Ọlọ́run kan, wọ́n ní ṣùgbọ́n ò tí ì gbúrò látọ̀dọ̀ ẹ̀. Àdúrà mi ni wípé Ọlọ́run Elédùmarè àtúbà mi ran ẹni náà lọ́wọ́ dáadáa. Ẹ má wàá dúró lórí pé ẹnìkan ti fẹ́ ṣe, ẹ jẹ́ kí gbogbo àwọn tí Ọlọ́run bá fi sí lọ́kàn kó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lórúkọ tí ẹ máa ń ṣe ṣe kárí mi, ẹ má ò lè ṣe ṣe kárí mi, ṣe kárí mi eléyìí gangan ni la fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ ràn ẹlẹ́hàá lọ́wọ́ o.
Pé tán bá ti send sí wa yìí pé iye owó ọjà tá a sí yẹn òun lè léyìí o, so a tún padà tún, ó ṣeé ṣe kí n má promise, a tún padà ṣe fídíò ọjà ẹlẹ́hà nígbà tí gbogbo ẹ̀ bá ti set rẹ̀. Ọ̀nà lọ́wọ́ báyìí, ilé ó ti yọ fóun bẹ́ẹ̀, ṣọ́ọ̀bù náà Àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ mi ibùn ààrẹ nìkan, sister kan pè mí, ṣé Dubai kọ́ ló lóun wà bí?
Ó ti kúrò ńbẹ̀.
Ó ní òun bọ̀ wá sí Nàìjíríà fún léyà. Ó ní gbogbo tó jẹ mọ́ wears, ìmárùn ní o, ìjáàbù ní o, Àwọn aṣọ tẹ́lẹ̀ ó mọ wọ̀, wọ́n bá wọn kó wa.
Ah, God bless you. Ọlọ́run ṣeun.
Tó bá ti wá sí Nàìjíríà nígbà léyà, òun máa
Ọlọ́run á ràn sister yẹn lọ́wọ́ o láti Dubai. God bless you.
Wọ́n fẹ́ náwó ara sọ ara nǹkan kan pé òun ó ṣe yẹn. Tó kọ́lọ́ bá wa ran gbogbo wọn lọ́wọ́.
Àmín.
Àtàwọn mílẹ̀ tí wọ́n láníyàn dáadáa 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 náà, gbogbo wọn náà ní Ọlọ́run bá lè kí ọlá ní ọba wa ràn lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run.
Àmín.
So ibi tí nǹkan dé dúró nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́yà. Ó kú bò ní ṣọ́ọ̀bù yóò ṣe kún fún ọjà. Tí àìní tí ń bá wọn fínra.
Tó ń bá wọn fínra.
So kọ́lọ́run bá lè kí ọlá kó ṣe dáadáa fún wa. Lẹ́yìn ìgbà tí gbogbo yẹn ṣe, ó wá padà ṣẹ́kù 200
200,000 cash ló kù.
200,000 naira yẹn á kó fún ẹlẹ́hà lójú gbogbo ayé nìsín. Ìyẹn ní abala alákọ̀ọ́kọ́. Ní ṣókí lẹ́ẹ̀kejì, gbogbo àwọn akíndé tó bọ́ sí ìdíje, gbogbo àwọn tó jẹ́ pé àwọn ṣe fídíò ẹlẹ́hà tá a pèpè ìrànlọ́wọ́ fún ẹlẹ́hà àti ìrẹ́ nìkan kan o.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀yin tẹ́ àwọn wà nílé torí Ọlọ́run, Ẹ bá wa share program.
Ẹ share ẹ̀ kó lọ.
Wọ́n ní ẹ share program wa.
Kódà gbogbo ẹ bá mọ̀ pé ẹ máa ń gé, tẹ máa ń gé fídíò, ẹ bá wa gé fídíò yìí, torí wọ́n ti wá fẹlẹ́ hà pàwọ́.
Ah, ah. Ah.
Wọn ẹlẹ́wọ̀n dẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹnìkan kan. Àwa la sọ pé ẹlẹ́yà ní bùkátà sí ṣé ọ̀rọ̀ tẹ́tẹ́ gbẹ́nu lé, ẹgbẹ́ ẹ bá gbẹ́nu lé.
Gbogbo àwọn tó wá ṣe fídíò ẹ.
Ẹ mọ̀mọ̀ fẹ́ lẹ́yà, ẹ bá fẹ́ yàn pawọ́, ẹ mọ̀mọ́ fowó dí sí ẹ kẹ́ mọ̀ máa ríru ẹ̀.
Fún wọn àìrí ẹnì kankan.
Ah.
Abẹ́rẹ́ ẹ̀rẹ́ kankan. So àyàfi sister wa kan tó lẹ́yìn pé wọ́n gbé fídíò yẹn ní àtìlẹ̀. So change kékeré làwọn náà lẹ́rìí. Kódà owó yẹn la lè sọ pé ẹlẹ́yà fi ń jẹun. Even bá tẹ̀lé àṣírò àwọn gbèsè tí wọ́n jẹ, owó yẹn fẹ́ẹ̀ tó bí 100,000 tẹ́lẹ̀ àjẹ ní gbèsè.
Ilé ọkọ kò easy o.
Sister yẹn náà kọ́kọ́ sọ àwọn gbèsè tó wà nílẹ̀.
Ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ ni.
Gbèsè yẹn kù lẹ̀. Lẹ́yìn sister yẹn, àti ìrí ẹnì kankan.
Tó fowó jíṣẹ́.
Ṣe fídíò yẹn, ààrẹ nìkan kan kó wá sọ́dọ̀ ẹlẹ́yà o. So arọ̀ wá nítorí tọ́lọ́run, ká bẹ̀rù ọjọ́ tí yóò kù wá kú sẹ́ẹ̀rẹ̀ wa nínú sàárè.
Nǹkan tó ṣẹlẹ̀ ní àǹfààní wípé ẹ ní sùúrù o. Gbogbo ẹni bá cut fídíò yín, gbogbo nǹkan ni wọ́n fẹ́ fẹ́ lẹ́hà pawó o. Ẹni tó bá ṣe show, tó bá gbé account jáde pé ẹ wá ran ẹlẹ́hà lọ́wọ́, irú ẹni yẹn lẹ lè expect owó lọ́dọ̀ ẹ o. Gbogbo àwọn tó ṣe show kọ́ ni wọ́n ṣe show ẹlẹ́yà, gbogbo nǹkan ni wọ́n máa rán sí yín o. Oníkálukú lè gé kọ́kọ́ post ẹ o. Wọ́n lè gé fídíò yẹn kọ́kọ́ post ẹ̀, kó analyze ẹ̀, kí wọ́n má fi ẹlẹ́hàá pawó o, kí wọ́n máa sọ pé bíyá gbogbo àwọn tó gé, gbogbo àwọn tó gé, ẹnìkan ẹnìkan náà ni ó fowó jíṣẹ́. Ẹni tó kọ́ post fídíò yẹn, tó gbé wá sórí social media, yes, ayé lè dáwó sọ́dọ̀ tiẹ̀. Gbogbo ẹni analyze ẹ̀ tí ò gbá account jáde níbo bọ́ọ̀lù, ayé ò ní fún wọn lówó. Bó ṣe máa ń rò lórí social media nìyẹn o. Àfi tí wọ́n bá sọ lórí ètò wọn pé ó dáa, ọ̀rọ̀ ẹlẹ́yà tá a sọ yìí, ẹ jẹ́ ká dáwó fún. Tí wọn ò bá ní kán dáwó fún, wọ́n lè lò lórí show, wọ́n lè post, wọ́n lè ṣe ìyẹn. Kò dín dandan kán wá rán sẹ́lẹ̀ á o. Ṣe ti get ẹ̀hẹ́n bó ṣe ń lọ nìyẹn. So ẹ má expect much lọ́dọ̀ àwọn tẹ́ ló gé o, tẹ́ ló ṣe show lé lórí. So ó yá, ẹ tẹ̀síwájú.
Ọjọ́ Ọlọ́run tọ́nà nìkan wá ṣèṣe bá a ṣe lo ayé wa o. Tó ń bá wa tá à ń ṣe fídíò, à ń retí ọwọ́ yín. Ṣọ́ọ̀bù yà fẹ́ kó kún fún ọjà tó ó dẹ̀ ti ń pẹ́ jù, bóyá ká padà sórí ọ̀rọ̀
Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love and like lórí Facebook. Wọ́n ti lórí Facebook, wọ́n ti disturb account mi o.
Ayé nígbà Ọlọ́run wa san yín lẹ́san rẹ̀ o, wọ́n fi yín lẹ́la ìláyé o. Àwọn ṣẹ́ẹ̀kì wa náà tí à ń lo péjì wọn yìí, àwọn ṣẹ́ẹ̀kì wa fọdún láti ṣẹ́ Saheed Shittu, bí gbogbo ayé ṣe mọ̀ wọ́n sí nìyẹn. Ọlọ́run ọ̀rọ̀ wọn dà.
Ẹ bá mi press love and like lórí Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́, bá mi power tap, please.
Ọlọ́run máa bá wa
Ó níbi tí mò ń lọ gangan lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ̀yin ló kọ lókè tẹ́ ń gbé ẹ̀sìn dání, àmọ́ yín àbẹ̀ máa dàpọ̀ ẹnì kankan. Ẹ̀yin náà dẹ̀ máa wà.
Ibi tá a fẹ́ analyze ànípẹ́ débẹ̀.
Ẹ dákun, a ní ìdìrànlọ́wọ́ yín lórí ọ̀rọ̀ ilé à.
Ẹ wọ́n ti gbọ́.
Phone number yóò pè jáde fún yín, àmì yóò pè àìrópè number, ó máa pè fún yín. Ẹ bá fẹ́ send owó sí wọn, ká send.
Ṣe jẹ́ ká jẹ́ kó pè é, tó bá fẹ́ ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́.
Wà lẹ́tẹ̀lẹ̀ náà, à ń jíṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ ẹni sọ pé.
Irọ́ làbí fìjàbí. Ẹ máa bá mi press love and like.
Account táwọn ní First Bank ní
Wọ́n flag mi, ṣáà iná ni pé wọ́n flag show mi.
Lọ́rùn bẹ́ẹ̀, ẹ send owó sí Kí ṣọ́ọ̀bù kò fi lè kún, kí gbogbo ó fi lè ní àṣeyọrí Ọlọ́run.
Wọ́n flag mi o, please. They are flagging my show on Facebook. Somebody flag it lórí Facebook, you join me on TikTok.
Torí láàárọ̀ yìí mi ti gbéra, Èkó lè mí gbé, Ìbàdàn làwọn wà ní agbègbè Àpẹtẹ. Ṣé ẹ rí, màá sọ lẹ́ẹ̀kan sí i, mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí fáwọn tí mo ti gbọ́, torí àwọn kan máa ní àwọn kan ń pàdé mi títí wọn ní àwọn àbá yìí gbà wọ́n á tẹ́yìn àwọn àfáà tẹ́ máa ń náyàwó yín tẹ́ máa ń náwọn lẹ́yà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Èèyàn jẹ́ àfáà, èèyàn jẹ́ pásítọ̀, àbí ọjẹ́ normal person, ordinary person.
We are still coming back to that.
Pẹ̀lú ìyàwó yìí àwọn kí ni àfáà.
Mami Adejoke, we are coming back to that question.
Orí èèyàn ní ń jẹ́ lábẹ́ ìhà, èèyàn ní ń jẹ́ lábẹ́ ìjà.
Sisi Ìbàdàn, how are you?
Ṣe fún ìyàwó tẹ̀ náà lé, èmi sọ pé mi ò nà ìyàwó tèmi mi ìdẹ ní.
Ẹ èèyàn mẹ́rin ló wà lórí Facebook sí? Wọ́n ti flag show yìí mi o. How many èèyàn mẹ́rin ló ń wo Facebook sí?
Ìyàwó lé bẹ́ẹ̀ gbọ́n lé mi ìná rí bí pàṣẹ a lè jọ pariwo.
Wọ́n ti flag Facebook mi.
Ṣèyítọ́ ni ọlọ́mọ ẹ̀kí ṣù àwọn wa. Àwọn pé àwọn afẹ́ bó ṣe máa ní àwọn afẹ́ ìnáyàwó wọn fún wọn tó ń gbé tó ń gbé.
Tó ń gbègbèkúgbè, tó ń wèwèkúwèé. Ah ah.
Bóyá àṣìṣe Ẹgbọ́n àfààní kú bẹ́ẹ̀ ìjọ mi ènìyàn.
Wọ́n ti flag mi, èmi náà rí pé wọ́n ti flag show. Wọ́n máa padà wá, ẹ má worry, wọ́n ń lo viewers mi lọ́wọ́ ni.
Sọ abẹ́rẹ́ wọn balẹ̀ kẹ́kọ̀ọ́ bá wa ló ti yẹ kẹ́kẹ́ wa. Ẹ̀yin tẹ́ bá wa contribute owó oní ₦1,000, oní 5,000, oní 50,000, ó lè bàbá àkẹsẹ̀ di 150K tí wọ́n.
Ah, mummy Olúrẹ̀mí Olújọbí, God bless you. Ẹnìkan ní two, ẹnìkan ní one o.
Ẹni pé owó yẹn tún lé ṣùgbọ́n àwọn àjọ fún àbọ̀.
Okay, you are still here. Okay, ah, ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣì wà níbí.
Nígbà yín nígbà bó lè ṣe ń ṣe.
Okay, good. Ah, Johnson Ọládàpọ̀.
Wọ́n ní wọ́n gbowó fún mi. Wọ́n ní gbogbo iṣẹ́ tí wọ́n ṣe fún wọn tí wọ́n gbowó fún ẹnìkan kò gbowó.
Question tí mò ń lọ.
Gbowó fáwa náà.
À ń ṣe iṣẹ́ tó à ń ṣe ẹlẹ́wọ̀n owó wà lẹ́bàá yìí.
Owó tó wà ní is ₦200,000.
Ẹ bá kó
500,000, 15, 15.
Kóró ní wọn àwọn sínú ọgbọ́n so àwa ẹ bá gbọ́ ẹ̀ fún wọn ẹ sọ́n àgbà síta.
Ó ní question kan tí mo fẹ́ lọ.
Family issue.
Ẹ̀hẹ́, ibi tí mò ń lọ lélẹ̀.
Ọ̀pọ̀ ẹlẹ́yà ṣẹ́rí. 47.
Ibi tí wọ́n ti máa ẹjọ́ ibi kan tá a fẹ́ dá sí wà ń bì.
52.
Ìyábọ̀ Afọlábí Oyèwọlé, ah ah.
OP.
Okay o.
O.
Ẹ ṣì wà ń bí. Oh, innovative nat.
Ọlábísí.
Ọlábísí Abdulwahid.
Ọlábísí. Ọlábísí.
Wọ́n ṣe dáadáa o, ọ̀nà wọ́n tiẹ̀ try ní ń parọ́.
Ẹ jẹ́ ká fẹ́ báyìí. Ó pe àkáǹtì ẹlẹ́yà nìyẹn. Ẹ jẹ́ bá fẹ́ yẹn ẹlẹ́yà lọ́wọ́ direct. Ẹ dákun, ẹ bá wa support wọn. Ṣọ́ọ̀bù yìí mo a fẹ́ jẹ́ kó rú gọ́gọ́ sókè.
Bẹ́ẹ̀ni, accepted.
Ẹlẹ́yà, ẹ tún pe phone number yín, ẹ bá tẹ̀ fẹ́ pè yín. Ẹ pe phone number yín. 090 24.
24. 47.
47.
55.
55.
52.
52. Ẹ̀yin dáwọ́ mi ni mo ti pín àkáǹtì wọlé àwọn sọ́wọ́ sàlẹ̀ yẹn.
Ẹ máa love and like lórí Facebook o, tó bá ti hack yín, wọ́n flag yín, ẹ lọ sí TikTok àbí YouTube.
Ẹ jọ yín dáwọ́ ẹ bá wa share kí nítorí Ọlọ́run, ẹ bá wa share.
Wọ́n ní ẹ share.
Ẹ bá wa share, ẹ bá wa share. 09024475552.
Àmọ́ bọ̀ fílẹ̀ ní kẹ́ ẹ lè ràn wọ́n lọ́wọ́ o, kẹ́nìkan mọ̀ send owó sí mi o, mi ò gbowó o.
So lẹ́ẹ̀kan sí fún ẹ tí ẹ wà nílé, àdúgbò lọ́wọ́ yín o. Gbogbo ẹ bá wa ran ẹlẹ́yà ìlọ́wọ́ níbi tó dé kú. Ọlọ́run bàlá àbá àfọlẹ́kà sí ṣe. Ẹlẹ́yà ẹ fẹ́ náà yín dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Nàìjíríà.
Ẹlẹ́yà dúpẹ́.
Gbé kámẹ́rà yẹn súnmọ́ dáadáa ìgbé
Ọ̀pọ̀lọpọ̀ ní ti dáadáa.
Àmì o, bí tá à ń lọ à ń bọ̀, ó kù ìṣẹ́jú kan o. Akànfẹ́, God bless you.
Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin tí wọ́n dúró tì mí. Ọlọ́run àmì papọ̀ bá ń tàwọn náà lẹ̀.
Àmín.
Iṣẹ́ wọn kò ní dojú. Ilé wọn náà ò ní dàrú. Àwọn náà ò ní rí èṣù. Kókò síbi tí àṣẹ tọ̀ ibi tí ìlú bá dé. Tó bá ti dé báyìí.
Okay, I'm still on, ah, Olúfúnkẹ́ ẹ ṣé mà Ojú ọ̀ Ṣẹyẹ Martins.
Kọ́nà máa ṣe dáadáa tó wọ́n gbìyànjú gan-an. Ọlọ́run kò wá ń dúró tí wọ́n.
Àmín.
Wọ́n gún yàrá. Nígbà wọ́n gbìyànjú tí wọ́n dìgbà jẹ́. Ọ̀nà làwọn.
Ẹ lọ sí iṣẹ́ ìṣẹ́ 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 ìṣókè. Bàbá yàrá fún mi. Ẹ̀yin dáwọ́ mi ní ẹ ṣe ẹ sọ̀rọ̀.
Fún ẹni tó bá fẹ́ pè wá, o lè fẹ́ béèrè nǹkan tó rú ẹ lójú, o lè fẹ́ ṣe sí, o lè fẹ́ sọ nǹkan kan.
Ẹ tètè bí tá à ń lọ àyìn àfẹ́.
Tó bá fẹ́ pè wá fún account number ti tèmi náà, I mean phone number.
Ah, Phone number ni o.
Phone number máa ń pè jáde, àwọn náà pè phone number tí wọn, àwọn náà pè jáde. So ẹni tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wa tí ò yé yín, ẹ lè pè é, ẹ free o, ẹ free. Kéèyàn béèrè tí ò yé yín, wọ́n sàn ju kó máa
Kọ́ mọ́ máa gbégbé kúgbé lọ wàláì.
Kéèyàn béèrè tí ò yé èèyàn, ó sàn ju kó máa sọ nǹkan tí ò yé lọ.
A fẹ́ sọ̀rọ̀ ọkọ̀ ẹlẹ́ àwọn àbọ̀ ẹ̀ mọ́ lọ o.
076951692, 08076951692. Ó náà ní WhatsApp number mi, ní WhatsApp mi náà.
Lẹ́ẹ̀kan sí kí tó lọ, àfẹlẹ́ àpàwọ́ ẹlẹ́à tá a fi ń pawó àbẹ́yìn lẹ tọrọ lọ́wọ́ wa, ẹlẹ́wọ̀ tọrọ lọ́wọ́ wa o. Àwa Ó jẹ́ ká fún ẹlẹ́yà yìí ní nǹkan.
But ó need assistant. Ẹ ṣe ah.
Ọlọ́run dẹ̀ sọ wípé káwọn ẹni rẹ̀ kí wọ́n support wa, àdúgbò lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ tiẹ̀ fi pa wọ́n. Ìgbé kẹ́kẹ́ àníkáyé lẹ́wàá ti dáa èwo ni.
Fídíò yìí tó fi ń ṣàbòsí ẹlẹ́hà yìí, ìní atẹ́lẹ́hà yìí rí pẹ̀lú ògùn náà wàá kẹ́kọ̀ọ́ tó kù láyé o.
Àmín. Ẹ̀yin àáfàá ẹ̀ láìpẹ́ mọ́ ṣe pé ah, ẹ̀ ń ṣe pé ṣẹ́ pìrìgìdì.
Kẹ́ẹ̀bẹ̀rù Ọlọ́run.
Ẹbẹ̀rù Ọlọ́run o. Ẹlẹ́hà ò dẹ̀ tọrọ lọ́wọ́ anybody. Àwa la
Àní ẹ máa fọ̀rọ̀ wọn ní wọ́n nílẹ̀ tẹ́ Ọlọ́run bá fi sí lọ́kàn ni ẹ máa ṣe lẹ́yìn èèyàn. Ah, èwo lè pè.
Ìwọ tó bá gé fídíò ẹlẹ́hà Ibi tó ti kówó lọ́wọ́ ta fún wọn lówó yìí, ìṣòro tẹ́lẹ̀hà yìí rí níbi tó dé.
Ah, ẹ̀yin náà lẹni kọ́ bá yín gé tó wọ́n tún wá gé pé ẹ ti fọ́lẹ́ làwọn ló ṣe.
Ṣe ráwọn èèyàn gan pàápàá, ẹ mọ̀ ṣe tó dáa lọ, ẹ tó mọ̀ fi nǹkan míbọ̀ láàárín. Ẹ tó ṣépè tó ń sìn ló tún fa kìnìún, ẹ mọ̀ ṣépè mọ́.
Àwọn ìdílé ẹlẹ́yà, wọn dúró tẹ́lẹ̀ ha o.
Olúwa ṣeun.
Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yà, wọ́n dúró tán ni o, àtọkùnrin wọn àtọ.
Ẹ̀kọ́ wo ló wà ń bẹ̀? Ọ̀rọ̀ tá a fà sọ wípé àwọn ìdílé ẹlẹ́yà, ó ní wọ́n dúró ti ẹlẹ́yà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìṣòro tí kò rí anybody dúró tì í. Gbogbo ìgbà míì, gbogbo nǹkan ìgbà míì kì í ṣòwò, ṣùgbọ́n náà má yẹ ká wà nínú ìṣòro. Bí ó bá wà nínú ìṣòro tàbí ẹ̀dá kan là ń kọjá nínú ìdílé, nínú kinní kan, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dúró ti irú wọn. Ìgbà yẹn kọ́ ló yẹ ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n sá dáadáa nípa family ẹlẹ́yà, wọ́n ló ṣe dáadáa. So I think I like that aspect.
Ìdílé bàbá, ìdílé ìyá.
Ìdílé bàbá, ìdílé ìyá, àbà. Ká ló bá ní phone number gan, bóyá gbogbo ìdílé bàbá, ìdílé ẹ̀ wá ti dúró tán tipẹ́.
Ìgbọ́dọ̀ ẹ̀jẹ̀ wá fún aláyè pé káwá ìtàbí ẹlẹ́yà, àdúgbò lọ́wọ́ yín o, àdúgbò lọ́wọ́ yín o. Àwọn náà wà ókè ìdílé wọn o, àdúgbò. Àmọ́ wọ́n tó bá fẹ́ ṣiṣẹ́ ìbáadà, ọlọ́ọ̀ni wà máa tó ká di wọlé àwọn ìsìnkú mi rẹ̀.
Àfẹ́ dá wa lóhùn.
Inna Allaha bima ta'maluna basir. Ó wà ní sọ́ta wa. Àwọn gbogbo tá a bá ti fi sẹ́yìn, à ń tì síwájú. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ ìbáadà báyìí, bóyá ẹ̀ tẹ́ wà láyé.
Ọ̀pọ̀ ẹlẹ́yà ń kọ́ àáfàá.
Ẹ̀bà àfẹ́lẹ́ àní nǹkan ẹ̀bí ṣe ìbáadà kẹ́ tó délé. Ẹ̀fẹ́lẹ́ àní nǹkan.
Send 20,000 sí.
Ẹ bá bọ́lá mi tóbi. Aláwọ̀ èèyàn nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ mi, wọ́n nífẹ̀ẹ́ wa. Ẹ máa bù fẹ́lẹ́ ànínú. Ṣọ́ọ̀bù ní sìn afẹ́kọ́jà síbẹ̀. Brọ́dà mi tí wọ́n pè mí, màá tí bá parí ètò, máa sálámù sí wọn. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́yà náà lọ́wọ́. Tí bá parí ètò, màá
Question yẹn wá dà.
Àirọ́.
1692. Ó máa sọ ohun tí ò yé lọ o. Kéèyàn kan sọ.
Ah, ẹni sùúrù, ṣé mo ti kọjá abẹ? Ṣé mo fast forward ẹ ni?
807.
Ẹni sùúrù.
Ó máa sọ.